Welcome to your incisive and informative program, Freedom Express, on your award-winning station, Aruguna Television Service. I am Folakemi Adeola. Today we take our discourse on a very new criminal development in the nation, of which we have decided to tag benevolent criminality. Here we have witnessed a criminal group who goes about robbing the rich and kidnapping relatives of top politicians in the country. And of course, the proceeds from this robbery are actually not for their own benefit, but are taken and given to the poor and the downtrodden. Several fingers have been pointing, however, to a faceless group in the nation tagged the Patriots. With me on the program to discuss this problem is Dr. James Ajaloleru. He's a security expert and founder, TDD Cybersecurity. Dr. Ajaloleru, you're welcome.
Thank you very much.
So, the Patriots, I mean, you look everywhere in the newspapers, on television, even over the radio, everything you seem to hear is the Patriot, and the citizens are living in fear. And so I really want to be able to establish a point, Doctor, and it's to ask particularly what you think of the phenomenon, the Patriot.
You know, it is really intriguing. It is at the same time pathetic because we do not know, but we hear about the Patriots. We do not know what exactly they want. And it's also quite baffling because you know that they rob from the high class. They rob from the highly influential citizens of our country. And it's been for over 2 years and running, 2 years and counting. And we have security agencies out there. But what have they done? It's really alarming, I tell you. And we have to ensure the safety of our masses. How do we guarantee the safety of our masses when our highly influential are not even safe? We are yet to see faces of the perpetrators of such crimes. So how do we guarantee safety for our masses?
Absolutely, Doctor. How do we guarantee the safety of the masses? Who this group of people really are? If they do have godfathers at all, who the godfathers are and what they really want.
These are questions begging for answers. So how do we deal with this? How do we say?
Oh my goodness. I apologize to you, Doctor.
Is this what I think it is? This is sadly our country, and this is the normal.
Thank you very much, Doctor. And so we sincerely apologize for that break in transmission. It was due to power outage. And so, Doctor, oh my goodness.
Oh my God. See that?
Down! Hands up! Drop your gun. Go down.
$10 million. Ha!
Ọ̀rẹ́, adìẹ ti bà lókun báyìí o. Ara ò gbọ́dọ̀ rúkun, ara ò gbọ́dọ̀ radìẹ. Bẹ́ńtí wà ní ti okùn yẹn. Adìẹ tó bà lókun gangan ó níyọnu o.
Ha! $10 million lost like that to criminals?
But I told you, I told you. Yes, didn't I? Mo sọ fún ẹ, mo ní igbá tó bá tó gbá lóúnjẹ baálẹ̀ lódò àgbọn mi.
Mo ní kó jẹ́ káwọn boys mi tó kájú ẹ̀ kan ṣiṣẹ́ yẹn. Ó ní rárá. This or day. Anyway, the criminal just sent us an Aroko.
What do you mean by Aroko? You think this is politics? You think opposition sponsored this attack?
Who else did it if it is not the opposition?
Mi ò gbà! Balógun, mi ò gbà! And this is pure crime tí ò lọ́wọ́ òṣèlú kankan nínú rárá. See, everyone knows who the patriots are.
I see. I see. Really? Èmi ò mọ, mo rò pé bóyá bójúbójú olóró ń bọ̀ ni. Ṣẹ́yìn mọ̀ wọ́n ni.
Oh, èyí ò ń sọ̀rọ̀ eré rárá now. It is not a playing matter. Are you are one of the boys on this assignment are behind this? Yes.
Ah, boss, látijọ́ tí mo ti ń fi àwọn òyìnbó jẹun kò fọ́ lọ́rùn mi rí sir. Mi ò rò pé mi mọ̀ pé ó la gbé, mo bá ìbọn la gbé ibi ti tẹ́lẹ̀ sir.
Ẹnu ẹ sọ. Gbé ẹnu ẹ sọ. Ọ̀dẹ̀. Look at you. Gbọ́nà, àfàìbáyàn gbé àdúgbò, báwo lèèyàn ṣe mọ sáré afọ́jú? Ìyẹn ò lọ́wọ́ nílé inú ni. Ẹ ẹ take it easy. Ọ̀rẹ́, ọ̀rẹ́, ó ti o, ó ti o, má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ o. Sórí, má jẹ́ kí nǹkan tó ti bàjẹ́ kó ba ilé tí ò ti bàjẹ́ jẹ́ o. Orúkọ wa ṣe pàtàkì o.
Balógun, orúkọ.
Oh yes.
$10 million. Orúkọ.
Orúkọ ṣe pàtàkì o. Orúkọ ṣe pàtàkì o.
I will kill you.
Hello, sir.
Ẹ ra mà.
Wọ́n sọ pé ń béèrè mi.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ máa bọ̀, ẹ jẹ́.
Rárá mà, ẹ má jẹ́ kí n tún tẹ̀lé yín lọ sọ́fíìsì, ẹ jẹ́ ká yanjú ẹ̀ ń bí.
Ok.
Ẹ gbà.
Èwo leléyìí? Ẹ́! Ah, owó rẹ̀, kí ni ká fi ṣe?
Good. Fún ìtọ́jú gbogbo àwọn ọmọ aláìníyàá tí ẹ̀ ń cater fún yìí, ó wù wá kí ẹ fi owó yìí kí ẹ tún fi rán wọn lọ sí iléèwé, kán ní ẹ̀kọ́ tó péye, kí wọ́n jẹun gidi ní àsìkò, kí wọ́n dẹ̀ fi kọ́ ilé ìwòsàn ní ráńpẹ́ fún wọn. Nítorí tí gbogbo ìtọ́jú yìí tó bá dúró sára àwọn ọmọ yìí, wọ́n á wúlò fún orílẹ̀-èdè lọ́jọ́ iwájú.
Ah, thank you so much.
Ọlọ́run ló ṣe.
Kéde máa wo, ó ti tó 3 years tá a ti kọ̀wé sí Ministry of Social Development. And ìjọba ẹ ṣé o.
Àwọn ìjọba kọ́ ni, ìjọba kọ́ o, ìjọba kọ́ ló ṣe lè.
Ẹ́? Ah, ta ló wá ṣe?
Àwọn the patriots ni.
The Patriot?
Ẹ ṣé gan.
Eh? The Patriot.
Ẹ kú iṣẹ́ sir o. Ẹ kú iṣẹ́.
Ẹ káàbọ̀ mà.
Yes.
Yes ma.
Ẹ gbà.
Kí lẹ fẹ́ rà mà?
Kò sí, kẹ́ fi tọ́jú ara yín.
Kí n fi tọ́jú ara mi. Kí n fi tọ́jú ara mi. $100 mẹ́ta. 100 mẹ́ta kí n fi tọ́jú ara mi. Wọ́n rọ̀ kadà. Wọ́n lẹ́wọ̀n rọ̀ kadà. Àjàgórà mọ́ ti tì náà sọ̀bù ẹ̀ mọ̀ ń bọ̀. Ayé mi o. Àjàgórà wọ́n lẹ́wọ̀n rọ̀ kadà.
Na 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 na. Jesus, Mimi T again. Now you be the one where they make me the high. Now you be the one where they make me the smile. Now you I go make my next of kin. Now you, now you, now you, now you be the one where they make me the high. Now you be the one where they make me the smile. Now you I go make my next of kin. Now you, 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 now you. Hey, however, whatever, whenever. I know say now you, now you. However, whatever, whichever. No one else but you. Oh, yeah, babe. So, how was it?
You mean the song?
Uh-huh.
It's okay, but...
But what?
Well, I think your songs can add better values to the society rather than making girls twerk and bounce their boobs.
See, babe, let me say something to you. Good twerk and bouncy boobs adds great value to the society. Béèrè lọ́wọ́ àwọn guys níta, they'll let you know this.
Má bínú o, but ṣé dandan ni kò fi wà jọ wọ́n ni? Must you behave like them?
But you've started again. Eh? Kí ni ìtumọ̀ yẹn? You've started with your holier than thou attitude.
Má bínú, I'm sorry. I didn't say anything. I'm sorry. Just forget about it.
It's okay. What do I offer you? I still have 2 bottles of Baileys in the fridge. Should I get you one?
Akinola Balogun, I said I'm okay. I'm fine.
Okay.
Sorry, please, can you help me with your remote?
Anyways, engineer.
Arákùnrin yìí ní àwọn ẹgbẹ́ Patriot ti ṣe ohun àrà ní ilé ayé òun ní ọjọ́ 4 sẹ́yìn ní àárín òru ni wọ́n sì sọ ayé òun dọ̀tun pẹ̀lú ẹ̀bùn owó dọ́là tí ó tó 5,000. Bẹ́ẹ̀ ni a gbọ́ ní ìjọba ìbílẹ̀ Àbámọ́dá wípé àwọn ẹgbẹ́ yìí kan náà fún ilé ọmọ aláìníyàá kan ní 30 mílíọ̀nù náírà fún ìdàgbàsókè ilé ẹ̀kọ́ àti àwọn ọmọ tí wọ́n ń tọ́jú.
Àwọn ò lè bá mi bẹ̀ mọ̀. Ejò tèmi mọ̀ ti wọ́ kú òǹbí ìta náà. Àwọn patriot wọ́n ti sọ mí dolóríire. Àtọ́ ọba rílé tí mò ń gbé ní ìsìn àfi bí ààfin ọba. Ọkàn mi ti balẹ̀, àwọn ọmọ mi ti padà léèwé. Gbogbo nǹkan ó ti lọ ní rọ̀gbàrọ̀gbà fún mi ni mo fi kọrin fún ọ pé I don get alert, God win. The patriot, they don change my name, God win. Patriot, they don change my life, God win. Ẹ ò lè mọ bẹ̀ báyìí, ò lè mọ bẹ̀, àmọ́ wọ́n ju ẹ̀bẹ̀ fún ọ tọ́ wà bóyá kí n gé ọ́n bẹ́ńbẹ́. Ẹ patriot ló kọ wọn. Ẹ kí ló sọ? A ò lè mọ àdírẹ́sì wọn, ò lè mọ àdírẹ́sì wọn. Ẹ bẹ̀rẹ̀ nu, ẹ bẹ̀rẹ̀ nu, tẹ́ ẹ mọ̀ wá ní ọ̀sán nù kí. Irọ́ irọ́ irọ́, ò lè mọ bẹ̀, ò lè mọ bẹ̀. Wọ́n tún padà bọ̀, ò lè mọ bẹ̀. Ẹ̀fẹ̀ bí tí adìẹ ti ń jẹ kòkòrò kò ní fi adìẹ gbẹ́ ẹ. Ò lè mọ bẹ̀. Ọ̀dọ̀ tèmi ni ọ wá kí n sáwọn tán so. Ọgbọ́.
Hey, Mommy.
Hi, darling.
I'm ready to go out.
I can see that. You look good.
Thank you. But Mom, the G-Wagon, Simisola has the keys with her. The available car is the bulletproof BMW.
What is wrong with the BMW?
Mommy, you know I don't like that car.
So what do you want me to do?
Mommy.
And take another one then. Mi ò ṣáà ní sọ̀rọ̀ mi di mọ́tò.
No, I want the G-Wagon.
Will you... Hi. Love a girl. Baby. How was your outing with Aki? I hope you enjoyed it.
Fine.
Kí ló ṣe? What do you mean it's nothing? Hmm? See, Simisola, I don't want any form of disgrace. Whatever it is that is between you and Akinola should be sorted out. Hmm?
That is the problem, Mom. All you and Dad care about is that political ambitions. What about my feelings?
Oh.
My happiness?
Mm-mm. Okay. Oh. What has Akinola done this time around? Kí ló ṣe fún ẹ?
Kò sí, kò ṣe nǹkan kan fún mi.
See, You and Akin were good friends. And that was why...
And that's why you and his parents decided that we should get married.
Yes, because you guys are close. And we thought that you guys will work out.
Well, now we know that we obviously do not agree to the same views in almost everything.
And so, it doesn't matter. You know, it is normal to have different views about life. It is normal.
Ta ló bá ẹ wí? And how is this your business?
Excuse me.
Ṣé mo pè ẹ́ sọ̀rọ̀ ni?
Mom, I'm off. Give me the kiss.
You are rude.
Bye, Mom.
To execute a development project which the government has failed to support for 3 years, we spoke with the children's home proprietress, Mrs. Rebecca Abagun.
Lílé lọ́dún 3 báyìí láti pòyì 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 ọ̀dọ̀ àwọn ìjọba. A lọ sí Ministry of Social Development. Ibo la dé tán láàrin ọ̀dọ̀ àwọn ìjọba? Wọn ò máa dá wa lóhùn. Ká tiẹ̀ lè rówó ká fi tọ́jú àwọn ọmọ aláìníyá, ọmọ aláìní bàbá tá a ní lọ́dọ̀ wa ń bì. Wọn ò dá wa lóhùn o. Ó sún wa. Làwọn kan bá dé dédé. Wọ́n ní àwọn the Patriot. Ah! Wọ́n gbé owó tabua fún wa. Wọ́n ní ká máa fi ṣe nǹkan rere rere fáwọn ọmọ yìí. Látìgbà yẹn náà la ti ń lò fáwọn ọmọ yìí. A kọ́lé ìwé fún wọn. A ṣe gbogbo nǹkan tí wọ́n fi máa tí ìgbé ayé fi máa rọ̀ wọ́n lọ́rùn. A ṣe fún wọn. Ah! The Patriot, ayé yín á dára o. Gbogbo ìdáwọ́lé yín á máa yọrí sí rere. Ẹ ò ní ṣìṣe láéláé. The Patriot, thank you very much.
Sọ̀rọ̀ tó ń wò pàkópàkó bí olè tọ́lọ́pàá mú. Kí ló ní sọ sọ̀rọ̀ tó wà lẹ̀?
Your Excellency, sir, they have stepped on the tail of the cobra, and definitely they will be made to face the consequences, Your Excellency.
You know, you are sounding like an empty barrel. Again.
Your Excellency, sir, we are on top of the situation. And I can assure you, Your Excellency, within a short time, we'll get all the hoodlums apprehended, Your Excellency, sir.
So tell me, how do you arrest faceless people?
Your Excellency, it's our job. It's our job. And I'm assuring you, Your Excellency, we're putting in our best to ensure a breakthrough, Your Excellency.
This is your best? Eh?
Excellency.
Ọdún kejì rèé táwọn boys burúkú yìí ti ń ṣoríṣiríṣi nígboro tó ń fẹ́ owó káàkiri bí Robin Hood.
Definitely, Your Excellency, this is the last time they will do this, Your Excellency, sir.
Eh.
Yes, sir.
So what's your latest strategy? Wàá kọ́ ọlọ́pàá lọ sí ibodè àti ibojì káàkiri. Is that what you want to do?
No, Your Excellency. Sir, I mean, Your Excellency.
Benjamin Etebo.
Yes, sir.
Lọ investigate situation yìí.
Yes, sir.
Kò dẹ̀ wádìí àwọn tó ní owó tó wà nínú boxes yẹn and you get word back to me tomorrow morning.
Yes, Your Excellency.
And then gbogbo àwọn boys tó kàn ṣe bíi cowboy káàkiri, tó ń bẹ́ káàkiri, tó ń kó bọ̀ kiri nínú gbòòrò. Now I need you to investigate them and I need their names on my desk by the end of the week.
Yes, sir.
Come on, pick.
Hey. Hello, lover. My amateur musician. How you doing?
Did you just call me a mature musician?
I beg. So you want you to be singing like Fela and Bob Marley and there speaking gibberish.
No, come on, stop this, Simisola. I called you for a purpose.
Eh. Ó dáa, má bínú. Kí ló ń ṣẹlẹ̀?
Mi ò bínú. Ọmọ mi náà ni ẹ, and you know you're my love. And the thing is, I want us to hang out tomorrow.
When and where? See, this my security details. I found a new hobby of following me around.
Security details? Ìyẹn ò kí ń ṣe problem. I have my strategy already. You know tomorrow is Sunday, and there won't be much people around. You just drive down to the studio. I'll be there waiting for you. And I would get someone that would drive your car out of the compound. I'm sure the security guys will fall for the decoy and follow your car. And what do you think?
That would be good. It would be so free. Ah, irú nǹkan báyìí lórí ẹ̀ máa ń pè sí.
What do you think? I'm a son of my father.
Akinola Balogun, the son of one and only Chief Balogun of this country. I'm a chill.
I am not amateur. Sure you can confirm that now.
So how are you?
I'm fine.
You're welcome. This is the lady I told you about.
Okay. But she doesn't in any way look like me, you know?
Babe, you know what? You forget about that. It's not the most she looks exactly like you. And she's twin sisters now.
All right.
Yeah, what matters most is just the back view, you know, the veil and everything.
Can you drive?
Bẹ́ẹ̀ni ma, I can drive.
Very well.
Yeah, she can.
Yes, ma.
All right. Here's my car key. Okay, so you're going to need this.
Then you need to.
And here, baby.
Okay.
Okay, yeah, you can do this. Here. Hold on, let me help you. All right. Please be careful with the car. Okay?
Go, go!
Come down!
Get the idiot out! Put it.
Come down!
Come on, come on! Put the madman! Move, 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 move! Go, guys, go, go, go!
Ó máa kọ̀ kó máa jẹun.
That's okay.
Miss Olubo, you can see that we tried to match up to your taste and everything based on our research on you.
My taste? You guys are just wasting my time. My father will not negotiate with terrorists.
Amadira, fire you. I hope you terrorist.
Relax, man.
Dúró, ṣé eléyìí mọ nǹkan tó ń sọ ṣá?
Guys.
Ẹ mọ nǹkan tí mo rò. Òròmọdìyẹ kò mọ àwòdì ni. Àmọ́ ìyẹ́ ẹ̀ ó mọ àṣà.
Okay.
Miss Olubo.
Wait. Earlier, you said we were going on a long journey. May I ask where to?
A Chinese restaurant we dey go. Mumu.
And when we get there, what next?
What next? We wait.
For what?
Your parent as they do in movies.
Wait first. These people get time to ask you a question. See as they look like mumu. Let me advise you. Chop. Else you go die.
Get on the food.
Daddy.
Akin, where are you going?
Dad, I am leaving this house.
Why?
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú yín ló fa tó fi di pé wọ́n attack mi tó tún kidnap Simisola?
Akin, calm down. Mo gbọ́, calm down. You go nowhere. Sọ́rí gbogbo ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ kò yé èmi náà. Bọ́ tí wọ́n fọkàn ara ẹ balẹ̀, má mi kàn.
Ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀. O gbọ́ mi?
Dad, I can't wait to see Simisola back home.
I really can't wait either. Okay? And I promise you I will do everything possible to make sure she returns home safely soon. Okay?
Is that a promise, Dad?
Exactly. Fọkàn ẹ balẹ̀. Good. That's my son. Okay.
Give me the phone.
What is wrong with you? It might be the kidnappers.
Give me the phone.
But Mom, even if they don't need to know we are so tense to receive their call.
Bring the phone. Bring the phone. Hello?
How much?
You mean $10 million?
10,000 naira.
Yes.
Bó ta fẹ́ gbà lọ́wọ́ àwọn òbí ẹ nìyẹn.
But I had 85,000 naira in my bag because before you guys kidnapped me. And I'm sure it's still there. And then you placed my ransom at 10,000 naira. Come on, guys. This is not about the money, is it?
So you think all that we do is about money, right?
But 10,000 naira as my ransom. Come on, guys. This is ridiculous.
Of course, president's daughter. This is ridiculous. Ìwọ ní 85,000 naira láti fọyín lásán. How would you think 10,000 naira ransom is ridiculous?
I tire. You go get law degree for Oxford University. Come back here and go tell us say now your papa in personal money take pay for your school fees. I no fear.
Àtìgbà tẹ́ ti wá ka ìwé yín tán o. Ẹjọ́ mélòó lẹ ti rò àbí darí o?
Kò nílò láti ṣiṣẹ́, òun ò nílò láti ṣiṣẹ́. Ṣebí bàbá tiẹ̀ àtàwọn akẹgbẹ́ olóṣèlú náà jẹ fújà lù yìí. Ọwọ́ wọn ni tọ̀ìtọ̀ ìlú ìwà.
Ṣé ìwọ mọ ohun tí 10,000 naira? Ṣé o mọ nǹkan tó lè ṣe láyé ọlọ́mọ mẹ́rin nínú Makoko?
Ṣé o mọ ibi tó ń jẹ́ Makoko ni? Àbí dírẹ́fà bàbá ẹ ti gbé ẹ kọjá Makoko rí ni?
Ṣùgbọ́rọ̀ 25,000 naira ni bàbá ẹ ń san fáwọn òṣìṣẹ́ lóṣù, ṣùgbọ́n ìwọ ló ń fi 85,000 naira ló lọ fi fọyín.
Eyín gòrò, eyín
Ó wrong, man.
Her father served this country for good 35 years as a teacher. And he died on the queue for just 20,000 monthly pension.
Okay. So all this is just for me to apologize for who I am, right?
No. This has nothing to do with you. It is for your father and his cohort to realize that all men are equal and have a rethink. We are the patriots.
We will fix this nation.
Kò sí ìtàjẹ̀ sílẹ̀.
Kò sí jàgídíjàgan.
Oh! Wait, so you guys actually think there's no one in the government who can enjoy the good things of life except you're in the government?
Well,
See, mo ti wà ní school ní UK fún bí ọdún 2 kí bàbá mi tó di president now.
Gbẹ̀gbẹ̀gbẹ̀ ní ẹ̀sán jáde. Kò yẹ wí kankan lẹ́nu. Àti kí tó ni? Ṣé àwọn tó wà nípò nìkan ló ń kówó jẹ ni? Owó tí bàbá Sàlẹ̀ mi rí, ẹni tó wà nípò mi ò rírú ẹ̀. Say something else. Ó ìmọ̀ mẹ́mẹ́.
Joey, my dear, don't worry. Nothing is going to happen to my girl.
Adisa, how do you know?
Ah, I know now.
These guys are not just mere criminals. You see, they are playing politics with this thing.
Then let them make their political demands. Huh?
Yeah, but
But what? Huh? You said we should not inform the police. That the press will hear of it and turn it to a circus. So now what do we do?
Don't worry. I've done certain things. Mo ti gbé àwọn ìgbésẹ̀ kan. You understand?
Okay.
In fact, Chibalogun is going to help us with this. I have a meeting with him later on.
Balogun, you want to bring that man into this?
Yeah. Why not? What's wrong with that?
A lot.
Huh. Let me tell you something. It takes a thief to catch another thief. Balogun is a super thief.
But what if it's politics, as you said?
Even if it is, he is a godfather to any group that can pay his fees.
Adisa, we shouldn't have allowed her move around without security.
Don't you know your daughter? She doesn't even want to be seen or known as the president's daughter. Eh? She doesn't want to show off, she says. So,
Oh, now she has shown us off to the whole world. Hmm?
don't tell me no, in 2 years, yes, you say the same thing about.
Bó ṣe mo parọ́ ni.
Oh.
Everything Simisola wanted, you gave her. You let her learn karate like a boy. All the schools she went to, she chose it by herself. Now you see? See what she has brought upon us now.
So, you will blame me also for her relationship with that Akinola boy? Eh? Ìwọ kọ́ ló wọ́n encourage wọn. Tó ń tí wọn síra wọn. Ibẹ̀ náà náà ti gbé lọ.
Ṣebí right now you're turning to our son-in-law to be for assistance.
In-law, ta ló ń jẹ́ in-law? Ta ló ń fún wọn lọ́mọ? You see, that's the point I've been making.
Oh,
Ìwọ ni ìwọ, in-law báwo? Please.
not the minister.
Oh, I need to be going. Don't worry. It will be okay. Hmm? It will be okay. Mm.
Have a lovely day.
Bye.
Hey.
All my thought and dreams has been about you since I met you, girl. What? What? What you spoke to what you spoke to me means a million smiles around my world.
All right. All right, Your Excellency. Thank you. Thank you, Your Excellency. I appreciate it.
Means a million smiles around my world.
Akinola, good news.
Yes, Daddy? What?
I just spoke with the president now.
Okay, sir.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bá president sọ̀rọ̀ tán ni.
Yeah, that's great. But Dad, báwo dẹ̀ wá ní ọ̀rọ̀ Simisola báyìí?
Torí ẹ̀ ni bàbá ẹ̀gbọ́n ṣe pè mí. Ṣùgbọ́n bí bá ṣe ń sọ̀rọ̀ ìwọ̀n tí mọ̀bí tó wà báyìí.
But Dad, kí wá ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Because I'm ready to hit back at some people.
No, no, má ṣe yẹn, má ti ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. Gbogbo mi a máa rí Simisola. And I've told the president too. Mo ti bá His Excellency sọ̀rọ̀, mo ti jẹ́ kó mọ̀ pé gbà fún Sálí nílé, ò ní gbà fún gbàdálẹ́gàn.
Well, that's great. I just hope we find her soon.
We will.
But he has not told you officially that his daughter is missing. So how could he have sacked you?
He will. The president will sack me. He gave me till the end of this week to identify the patriots. And now this. Napoleon, please help me.
And you are very, very absolutely sure that the patriots are behind this kidnap.
Yes. You see, their signature is bold on this operation.
Really?
Yes. See, the military precision and access to cutting-edge technology, and they disappeared just like that into the thing here without any trace.
Okay.
I don't know.
Okay. You know, this 10,000 naira ransom Of the thing. It's becoming something. I don't even know what's going to happen.
See, Chioma, you need to understand me. I said I cannot visit the club right now until my sister is released. You need to understand me. See, babe, this is my sister we are talking about right here. I can't receive visitors and I can't even go out. See, don't worry, I would update you. Don't worry, I'll call you and I'll let you know the right time to visit me. I'm okay, I'm fine. It is my sister we are talking about right here. You don't need to be nonchalant about it. Hey. Okay, fine. Thank you. Yeah. Bye.
Then, where is Simisola?
It could be a silly prank from that crazy Atilola. Even Simisola, with all her seriousness, could be part of the joke.
All right, all right. Joke or no joke. You see, it's my job to come up with a solution once Mr. President tells me about the kidnap. Otherwise, I could find myself in deep waters.
Oh, could it be? It's not possible.
No, What is it?
It's not possible. It's just a thought. I will get back to you in a few days.
Please make sure you do that quickly.
I will do that.
Please. And see, it's already signed. Just put in any amount to cover all your expenses in this operation.
What is this? You offer me check? I've never done any of these things for you on a professional level.
I know, Napoleon. I know, but still, just take it from me, Napoleon. Please, please, these are critical moments.
Okay. If you insist.
Thank you very much.
If you insist.
Now, Napoleon.
Yeah.
We meet here again?
I don't know yet, but I will get back to you. Just give me a couple of days.
Okay. Thank you very much.
You're welcome.
Thank you.
Hamed.
Yeah.
Am I the only one feeling this?
Feeling what?
That she's actually not a bad girl.
I'm beginning to think she could have been a patriot if you had been born on our side of the earth.
You've started again, on our side of the earth. You and all this your poetry, eh?
No, that's just the fact. You know, like seriously, she's made inquiry, some remarks about her works in the past few days that makes me...
And I think Fred likes her.
Shewa, why are you like this?
How?
He has only met her for 10 days now, so... Or is this jealousy?
Come on, get out. Jealousy for what now? Is he my boyfriend?
Hey, me, I know Sabi Buko.
See, I've told you, your head is not correct, eh? Mark my words. You are unserious.
You can say that again.
Nonsense. Come on.
Boss man.
Ẹsẹ̀.
Chief sọ pé àwọn guys tó ń bá yín kó ọjà wọn yẹn, wọ́n ti máa mọ̀ jù nípa àwọn.
Ṣó.
Ẹ gbọ́dọ̀ change wọn.
Chief gan ṣá. Àbà ó ṣáàjì lọ́gbẹ́, ó tagùrọ̀ lọ́fà. Ó dédé ọ̀pẹ, ó gbẹnu sókè, ṣọ́fẹ̀ẹ́ ló ń roni. You can imagine iye tó máa ń ná wa láti change àwọn guys yìí. Àbà.
Oh, well, I've delivered my own message.
Hey. Ó ga ọ.
Tó bá tiẹ̀ jẹ́ pé báyẹn náà ló ṣe rọrùn ni, àwọn náà ò ṣe fìkan náà ọmọ wọn kó fi ránṣẹ́ ká tọ́ sọ́nà kó náà máa ṣe bẹ́ẹ̀.
Àbí?
Kọ́fì kan nínú àwọn ọmọ wọn ránṣẹ́ àbí? Well, ṣé wàá bá wọn sọ̀rọ̀ fún rẹ̀?
Ẹ̀wẹ̀ yín lẹ́mọ̀ járe.
Àbí o. Àbẹ̀.
Orúkọ àti àdírẹ́sì wọn ẹ gbọ́dọ̀ jẹ́ kó dé sí ọwọ́ wa for the next trip.
Balogun, you no go be godfather forever, ṣá o. Hey guys, ẹ drop. Let's go.
Ẹgbẹ́.
₦25,000 ni bàbá ẹ ń san fáwọn òṣìṣẹ́ lóṣù, ṣùgbọ́n ìwọ ló ń fi ₦85,000 lọ fi fọyín.
Ṣé ìwọ mọ ohun tí ₦10,000? Ṣé o mọ nǹkan tó lè ṣe láyé ọlọ́mọ mẹ́rin nínú Makoko?
Ṣé o mọ ibi tó ń jẹ́ Makoko ni? Àbí driver bàbá ẹ ti gbé ẹ kọjá Makoko rí ni?
It is for your father and his cohort to realize that all men are equal and have a rethink.
In the same country, so much disparity. I belong to the patriots, and I must join them to fight for the downtrodden.
Ṣé ọ ẹ fẹ́ kí n gbàgbọ́ pé ẹnìkan lè mọ̀ nípa iṣẹ́ yìí?
Yes, uncle.
Then kò sí àwọn akẹgbẹ́ wa tó wà níta, tó wà lọ́nà jíjìn, tó mọ̀ nípa iṣẹ́ yìí.
Not at all, sir.
A jẹ́ pé mo ti fi ẹ̀mí mi àti orúkọ mi tàfàlà láti kọ́ yín bẹ́ẹ̀ ṣe ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, because ẹ ti sọ́jọ́ ọmọ ayò tọmọdé fi ń ṣeré.
Rárá, èní yìí náà ló máa parí.
Yes, èní náà ni gbogbo ẹ̀ máa dópin. Nítorí a ti plan láti release Simisola Olúbọ̀. A dẹ̀ ti send text message sáwọn parent ẹ̀. A ti jẹ́ kó mọ ibi tí wọ́n ti máa pàdé wa. A dẹ̀ ti sọ fún wọn bó ṣe máa drop ransom.
Are you sure?
Yes, sir.
Yes.
Okay. Bishop Apẹ́ni.
Ẹnìkan ìpẹ̀ṣẹ̀.
Any of these conditions.
Now that you rattle the president and ridicule the entire security system, now what next?
A new development, sir.
What is it?
Simisola Olubo, sir.
What happened to her?
Nothing. She's fine. Ó lóun fẹ́ darapọ̀ mọ́ wa.
What? Fred.
That's a new development, sir.
Mi ò rí rẹ́rìn láyé mi, onílé ọlọ́nà lọ́sàn-án gangan ní aṣọ ọlọ́pàá.
Oh well, kí ni mo fẹ́ ṣe? Ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ta la ọba jẹ́ bí òṣèṣe ọba. Ẹ̀yin lọ́ba ti wà. I am your loyalist.
Go right down, loyalist òṣìwò, loyalist òṣìwò. Àbó ṣe torí kí aṣọ má bàa bọ̀ lọ́rùn ẹ̀. Ọlọ́run yọ ẹ́. Ọjọ́ 2 péré báyìí ló kù fún ẹ.
Well,
tó o bá fi tẹ́. Àbí?
Tẹ́ bá sọ bẹ́ẹ̀, a jẹ́ wípé mo ṣe kí bùbá mi lè bá àtúbọ̀ túbọ̀ dodo sí.
Wẹ́ ó tiẹ̀ ti bò. Ó ti bò torí pẹ̀sì pàápàá jẹ́ ẹlẹ́bùn. Ó jẹ́ ẹlẹ́bùn. And he owes me two anyway.
Ah, okay.
Yes, now.
Ah, we even heard you were the one that negotiated for Simisola's release.
Oh, Ajia.
What? Yeah.
Ajia. Who else could have achieved that?
Good one. Good one.
IG.
Yes, Chief. I was there. Yes.
When the president saw her daughter, oh, beautiful moments. He was so happy. He used his two hands to hold mine and said, Chief Balogun, I owe you a favor.
Yes, he did. Yes, he did. And that is one of the reasons we are going to have meeting today. Torí pé jọ́ ta bá rí ibi báyìí níbí wọlé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Now, tell me the man your party wants to become the electoral chairman. Yes, I will sell the man to the president. Guaranteed.
Wow!
Fantastic.
Balinga! That's nice, that's nice.
Ẹ jọ̀ọ́, Kẹ́mi náà wà béèrè tí mo fẹ́ lọ́wọ́.
Presi.
Owó tí mo fẹ́ lọ́wọ́.
Owó àtolóyè.
Àbí.
Balógun.
Ilẹ̀kẹ̀ yìí, olóyè tó bá dé. No be you. We.
Babe.
250 million naira sign-on deal. That's what the record company offers if this album becomes a mega hit. You know what I'm going to do first with that money?
Tell me.
I'm buying us a private jet. That's mini cute Cessna 172R. It costs only 100 million. What do you think?
Good for you.
Hey, hey, babe, it's gonna be fun. Okay?
Akinola, don't you think that at this point of our life, don't you think we should do more than fun in a private plane?
You're right.
Okay. Have you read a book called A Purpose-Driven Life?
No.
How about just a quote from the book, you know?
Not really. Why the question?
Never mind. Oh, God. I need to go now.
Go where?
I'll explain to you later. Excuse me.
Sorry, ma.
What is it?
Please give us 5 minutes, ma.
For what?
Ma, we need your brief before leaving, ma.
If you don't get out of my sight now, I'm going to secure the perimeter of your...
Come on.
Come on, excuse me.
Move it.
Yes, but they know we're right behind them. Yeah. All right. Yeah.
Excuse me.
Oh, ẹ̀yin ni SCG president Túnjí Babalọ́lá.
And you?
Èmi ni Dárasími, alámòjútó igbákejì gómìnà wa. We spoke on the phone earlier.
Really?
Yes.
Oh, yeah, that's true. That was true.
Yeah.
Please come in. No. This way.
Okay.
After you.
Mr. President, I am convinced that your second term is guaranteed.
Chief, the question is really, do I want the second term?
But why? Your Excellency, you've done a great job so far.
So you said, and I think so too, but the people don't agree. I read the newspapers every day, and I listen to radio by myself.
Your Excellency, all these television news, paper news is actually meant for the opposition. Oh, yes. You should know that.
You should simply agree to contest, then we deliver the votes. We did it for you 4 years ago, and we will do it again.
Once you announce the appointment of this, our man, you know, to become the chairman, Electoral Commission.
Ah, no.
Commission chairman.
You know, Ojo, I'm not going to approve anybody as anything. Yes.
My in-law. But we spoke on the phone now, And you said that.
Yes, we spoke. We spoke, but mi gbà. Mi sọ pé màá fi ṣe chairman Electoral Commission. Mo ní màá yẹ̀ wò. That's what I said.
I never knew.
And please, Chief, má jẹ́ ká rọra máa kákọ́. Jẹ́ ká àwọn ọ̀rọ̀ kan wà tá a kàn lè máa lò. Please don't be banding the word my in-law, in-law.
Okay.
The children have not gotten married, have they?
Ẹ̀bọ̀n wọn á máa náà lọ́jọ́ kan.
Tó bá dé level yẹn.
Ọ̀dà. Ó ti yé mi, ó ti yé mi.
You
You all here are the most corrupt student union president in our higher institutions today. We have solid evidence of the dirty deals each of you has used your office to make with the local national politicians.
Yes, but as earlier said, a ò ṣetán láti fìyà jẹ kankan nínú yín. Bó tiẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kí ẹ má kúrò níbí báyìí láàyè tá a bá fẹ́ wo ìwà aburú tẹ́ ti ṣe.
When I walked in just now, I saw flashes of recognition on a few faces among you. Is that correct?
Good. Nínú gbogbo yín, ṣé a rí ẹni tó mọ Frederick Ajiperi?
Yes, I do. Fred jẹ́ olùdarí ẹgbẹ́ Patriots.
Ta ló tún mọ̀ ọ́?
Frederick Ajiperi is a very active member of the National Students Association of this country, as we all know. Throughout his days as a varsity student, even before becoming the national president, Frederick took his battle to anyone or associate that is against the will of the students. Frederick led the students to stand up to government, university authorities, even the cultists in various campuses.
Frederick was expelled from the university. But after a long legal battle, he won from the lower court even to the highest. But upon the reversal of expulsion, the school authority was redemanded.
We are not here to talk about Fred. We are here to talk about your future.
What we are saying here, it is not far-fetched. Nínú kẹ́ ẹ darapọ̀ mọ́ wa, kájọ tún orílẹ̀-èdè ṣe, àbí kí gbogbo yín ó kú sẹ́wọ̀n.
And you better make that decision now. Mark my words.
Kí ẹ sì bá àwọn ìyá wa sọ̀rọ̀, àwọn ẹ̀gbọ́n wa àti àwọn àbúrò wa tí wọ́n ń ta ọjọ́ ọ̀la wọn nítorí búrẹ́dì múrí 5 tàbí ìrẹsì abọ́ kan. Ẹ jẹ́ kí ó yé wọn wípé tí wọ́n bá ta ìbò wọn lónìí nítorí ebi, ebi yẹn máa padà pa àwọn ọmọ wọn lẹ́yìn wa ọ̀la. Ẹ jẹ́ kán lọ kọ sílẹ̀. Instead of riots and protests, tell your fellow students to use the power of their numbers to fix the country. Those politicians who want to use them to rig election are not thinking of their future. They are only investing in their business.
This is a song for all loving mothers. Sweet mother, ever mama, what can I do on earth to forget you, mama? You mean much to me, I clearly confess, no contest, and advice upon advice, you never let me go a distance. But all my reasons is why I say, Mama, I love you. For the sake of care, the sake of love, you rendered, mama. You care for me, you put me through, even Kojaki Mala. I also reciprocate back with Pala Pala. I made changes in places that was before Bala Bala. I made my mommy happy just because she's my true mama. Mama carried me in the womb for 9 months and someday she backed me for the number of this, which I couldn't count to. This is what I wish. This is what I wish to feel. This is what I wish to say, Mama, to be forever. Nítorí wípé if she's present, I'm present. Sweet mother, you're my heart desire. Ever mama, you're my next messiah. Kaloche. Dad,
How you doing?
I'm fine, how are you?
Very fine. Look at this. Take this. Ṣé o mọ ọkùnrin tó wà ńbẹ̀?
What?
Dad. No, mi ò mọ̀. Èèrà lásán lásán lábẹ́ ẹsẹ̀ lélẹ̀. I can handle this myself. Tó bá dẹ̀ wá le jù,
Tó bá máa le jù, jẹ́ kí n mọ̀ ọ̀rọ̀ àrà tí màá fi dá.
Simisola. Dad.
To help him? You mean you're working with terrorists to help your father?
That same group called the Patriots who are robbing and killing and doing all of that stuff.
That was in the past, Dad. They are called the New Patriots now.
The New Patriots.
Yes, Dad.
Look, do you have any idea what could have happened to you? Huh? And those miscreants, if your security details have not been reporting directly back to me.
That Fred Apple, whatever his name is, didn't you say he's still a wanted man?
Mm. Oh, he's still wanted. He's on the wanted list.
Dad, may I ask a question, please?
Yeah?
Hey, there we go again.
What?
Wouldn't you like to leave at least one great legacy?
And what would that legacy be? Okay, you should declare a state of pardon because of a new boyfriend.
He's not my boyfriend, Mom.
Oh,
They're just political associates.
Oh, political associates.
Mm-hmm.
But
Dad, you said you may not run a second time because you think you don't deserve it.
oh no, he's not serious about it. Nah.
I'm quite serious about it. Me in a run more. I don't think I'm going to run. Yeah.
So what about the children's weddings?
Oh.
Didn't I say I want both of them to get married while I'm still the first lady of this country?
What about it? That's a very lousy reason to want to run for a second time.
Eh?
Children's wedding.
Lousy. Natel, you called me lousy?
Hmm? No, it's not you, just the concept. That idea of yours is what I call lousy.
Mom, no. I didn't mean it that way.
Oh, like I'm deaf, right?
Mommy, chill. No. I didn't say that.
Okay. No wahala.
Yeah, Mom, sorry now.
Continue, okay? But I want you to know that there is God. Oh.
Come on, Mom.
Yes, there is God.
But that is nonsense.
Ẹ ṣé o, Ọlọ́run fàbùkù mọ́.
Mommy. Mommy.
No.
Don't mommy me, darling.
Kò tí tó yẹn now.
Ah, àwọn jù bẹ́ẹ̀ lọ, darling. Mi lousy.
Mommy ti tẹ̀bi o.
What did I do? You know, I allowed those thieves to push me into office because I thought once I got there, I'll be able to fix all the country's problems with the wave of my hand. But look at it now.
Dad, the New Patriots can help you. We can work together to give you a free and fair election.
The New Patriots.
Yes.
No. You guys are just idealists with fire in your bellies. You don't even have a constituency.
Dad, more than half of the country's population are under age 40. That's our constituency. Imagine the New Patriots bringing the youth together to help.
Stop dreaming. Simisola, stop dreaming.
Night, Dad.
Okay, I think I know what to do now.
What?
I will issue a presidential order to get Stella Mohammed to undo all the things that she did to you. Yes.
Professor Stella Mohammed.
She was the only one of my PG students that you loved to see when you were in secondary school. And didn't you tell me that you did one or two of our courses while you were in Oxford?
Yes.
Oh.
I audited a course in political ideology for like 2 semesters or so.
Ah, I rest my case. I rest my case.
Oh, Dad, you know, you can't blame her. She's just the type of woman that I... Dad. What?
Hmm? Oh, Stella Mohammed.
What about her?
I know what to do with Stella Mohammed.
What's that? Hey, kí ló ń ṣẹlẹ̀? Báwo ni?
Thought you said we couldn't see because you'll be busy all week.
Yes, that's true.
And in fact, I'm traveling tomorrow. Mo kàn ní kí n wá bíbá kí n tune up díẹ̀ ni.
Traveling where?
I'm going to Ekiti State, to a village called Arolu. Yeah.
To do what? Besides, with who?
Akínọlá Balógun, mi ò like bó ṣe ń bá mi sọ̀rọ̀ rárá rárá.
Báwo mo ṣe ń bá ẹ sọ̀rọ̀?
Ń bá mi sọ̀rọ̀ bí pé òun interrogate mi ni now. This is it.
Who is he?
So, ò ń ṣọ́ mi kiri báyìí ni àbí?
Ṣọ́ ẹ kiri bíi ti báwo? Eh? Is that the answer that befits the question that I asked you?
Ní it's a tactical code. Ìtumọ̀ ẹ̀dẹ̀ ni wípé ọ̀nà láti gbógun ti gbogbo àwọn ọ̀tá orílẹ̀-èdè yìí.
Àwa ló tọ́ka sí gẹ́gẹ́ bí ọ̀tá ìlú yẹn o, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ gbọ́ná, ṣé ọkùnrin yìí ṣó mọ àwọn tó ń fẹ́ máa dojú ìjà kọ ṣá?
Ah, Chief, ó mọ̀, ó mọ̀ gidi gan ni. Ó dẹ̀ ti múra ìjà kalẹ̀ pẹ̀lú ohun tí mo fẹ́ kí wọ́n máa fi ṣèrántí mi lórílẹ̀-èdè yìí ni wípé ọ̀rọ̀ tí mo sọ tán yìí, ó sọ tó ẹ̀ẹ̀mẹwàá láàrin wákàtí kan péré tá a fi jọ ṣèpàdé.
So is it true that you service chiefs were present?
Oh yes, that I can confirm to you. In fact, we're having another meeting tomorrow morning to sign what Mr. President refers to as an oath of support for a free and fair election. In fact, in the view presence of all foreign observers invited from all parts of the world.
And ṣé lóòótọ́ ló sọ pé òun lè arrest àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ẹ̀? Eh?
Chief, ìdí ẹ̀ gangan nìyí tí mo ṣe ní pé kí n wá kìlọ̀ fún yín o.
Eh? You mean you and your men will actually come to arrest us?
I'm afraid, yes. You know I'm a loyalist. Everyone in this room has done one thing or another to ensure the success of my career.
Kai, you mean you want to arrest us?
Oh, madam, take it easy. I am sure it won't get to that point.
I see. I see. So President Olubo wants to become another Mandela, abi?
Kí lọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe? Kí lọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe? Obìnrin ń ṣe lọ́yà, obìnrin ń ṣadájọ́.
Bẹ́ẹ̀ni.
Kí lọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe?
Ìyálọ́jà, ìyálọ́jà, ẹ jókòó, ẹ jókòó.
Àtàjèrè, àtàjèrè.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo pè yín, ẹ dẹ̀ jẹ́ mi ní gbogbo ọjà tẹ́ tí ń ṣe olórí. Ló jẹ́ ibi tí ó máa ń bízì gan, ṣùgbọ́n ẹ sì tún wáyè jáde, ẹ wá dá mi lóhùn. Ọlọ́run á dẹ́yìn náà lóhùn. Ẹ ó ṣe ni láàánú gan ni wípé púpọ̀ nínú àwọn èèyàn wa wọ́n ń gbé nínú ìṣẹ́ àti ìyà. Ìdí tó ṣe ṣe ni láàánú gangan ni wípé ìlú tí a wà yìí ó kún fún wàrà àti oyin. Ọmọ ẹlẹ́ran wa wà ń jẹ eegun. Ẹ wo, mo ṣèlérí fún yín wípé nínú ìjọba tèmi kò ní rí bẹ́ẹ̀ o. A máa mú dájú wípé gbogbo wa pátápátá la bọ́ nínú òṣì àti ìṣẹ́. A ò ní jìyà mọ́. Tó bá ti wá di ọjọ́ ìbò, ẹ mú mẹ́sẹ̀gì yìí lọ sọ́dọ̀ gbogbo ọjà tẹ́ ẹ jẹ́ olórí lórí ẹ̀. Kán dìbò fún Dr. Bíbí Àgbà. Ṣe ti gbọ́, pátì wa ni kẹ́ ẹ dìbò fún, pátì ẹlẹ́yẹ, ibi tí ẹ bá ti rẹ́yẹ kí wọ́n bá wa ṣe kí ni. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni, mo dúpẹ́ lọ́wọ́.
And highly respected woman is his joker.
Yes.
Okay. Yeah, all right then. All right. Wọ́n ti ń bọ̀. They're on their way. So, let's go.
Okay. But ìbọn tí Símisọ́lá ní káyé máa gbé yìí, it's not making me comfortable.
Wo, má tún padà sẹ́yìn mọ́.
Agbọ̀n orí ẹ̀sìn ló sì ń jẹ lọ́bẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Let's go. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé igi yẹn kúrò lọ́nà.
O lọ́wọ́ tó fi lè gbé.
Mo bẹ̀bẹ̀ ni.
Àní bóyá kò bọ́lẹ̀ kó wá gbé. Wọ́n bí ń bá mi sọ̀rọ̀.
Ṣé bó bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ọmọlúàbí ni pé kẹ́ gbégi kúrò lọ́nà.
Bọ̀bọ̀, ó rude gan o, ó rude o.
Bọ ẹbí ìrùngbọ̀n kọ yẹn.
Kí ló fẹ́ ṣe?
A máa gbé kúrò.
Kí ló fẹ́ ṣe?
So ìdí nìyẹn tí ó ṣe fi ex student ẹ̀ ṣe olórí elétò ìdìbò.
In fact, ó tún ti ṣetán láti máa lo àwọn jàǹdùkú tọ́mọ ẹ̀ ń darí láti fi gbéyàn tiẹ̀ wọlé.
Hey, in other words, this Dr. Agba is the woman we want to beat. Hey, this daughter of riffraff of nobody. Ah, here is Kakawa. Kai.
There is no problem. A máa pè náà ni a máa lọ bá kó sọ iye owó orí ẹ̀ fún wa. At least ilé ayé kò sí nǹkan kan tí ò ní price.
Yes.
À ń kò tán síbẹ̀.
Okay.
Kò tán síbẹ̀. Ṣóyè ẹ a jẹ́ kó mọ̀ pé èèyàn tó bá sọ ìdàrọ́ lu èèyàn kó máa retí ògùlùtù.
Ó di dandan. Ó di dandan. Very right.
Ẹ bàbá dẹ̀ ṣe múra yẹn o, ká tún máa múra bá ṣe máa bà lórúkọ jẹ́.
Ah, for sure.
Ká jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ọmọ ẹ̀ ló lórí àwọn jàǹdùkú tó ń domi àlàáfíà ìlú yìí tó ń dàrú.
Yes. Exactly.
Good idea. Ṣùgbọ́n ọgbọ́n ẹ̀rọ ìmọ̀ ìgbàlódé ló yẹ ká lò fún bíi Facebook, Twitter àti Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
You are making a good point.
Good. Good.
What's that?
Good. This is good. Fantastic.
What's that?
Ladies and gentlemen, ṣẹ́rí ní wákàtí kan sígbà tá a wà àbí kó má tiẹ̀ tó bẹ́ẹ̀.
Okay.
Ẹ́ bí ẹyin báyìí ni màá mú Olúbọ̀dé lọ́wọ́.
Oh. Good. Good, that's good. Yeah.
Kó mo ṣe lu, kó mo ṣe lu, ọjọ́ wo ló bẹ̀rẹ̀?
Ọmọ kékeré kékeré tí ò lè láyà.
Káfà jùlọ hàn. Káfà jùlọ òṣèlú hàn.
Ọmọ tí ò lọ sí college politics. Hello? My IG. The eagle is landing. Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn agbófinró ṣe ń sọ. Oh, yeah, the eagle has landed.
That's a good one.
Good one.
Ìgbà títí yín dé ẹ̀ ń sọ kíkà. Tiwa náà lóde ẹ̀ ó fara mọ́. Ẹ ó fara. Tiwa náà lóde ẹ̀ ó fara mọ́. Tiwa náà lóde ẹ̀ ó fara mọ́. Ìgbà títí yín dé ẹ̀ ń sọ kíkà. Tiwa náà lóde ẹ̀ ó fara mọ́. Dẹ́mọ́lá máa ló níbò. Ohun ẹ bá rí ẹ wí. Dẹ́mọ́lá máa ló níbò. Ohun ẹ bá rí ẹ wí o, kò dìgbà tẹ́ ẹ bá ń yàdá yọ̀bẹ. Kò dìgbà tẹ́ ẹ bá ń fa pósítà yá o. Dẹ́mọ́lá mà ló níbò. Ohun ẹ bá rí ẹ wí. Adémọ́lá máa ló níbò. Ohun ẹ bá rí ẹ wí. Adémọ́lá máa ló níbò. Ohun ẹ bá rí ẹ wí o, kò dìgbà tẹ́ ẹ bá ń fa pósítà yá. Kò dìgbà tẹ́ ẹ bá ń yàdá yọ̀bẹ o. Adémọ́lá mà ló níbò. Ohun ẹ bá rí ẹ wí.
Ẹ ṣé, ẹ ṣé, thank you very much. Mr. Benson, come over, come over. Kí ló ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ṣe ń wò lèmi náà ń wò, my leader.
Ah, ṣe bí mo fún yín lówó kẹfì.
Ojúmayọ̀, ṣé mi ò kó fún yín ni?
Àwọn kó owó tó kó fún mi náà mo fi ra, mo fi gba àga yìí, àga yìí tẹ́ǹtì ní àga ńlá ti tò kalẹ̀ yìí.
Ok, àwọn èrò wa ń kọ́.
Dídà mi.
Ẹ bá ń bi wọ́n o.
Káwọn èrò ní káàkiri, èrò rẹ ládùúgbò yìí, báwọn èèyàn ló dúró yìí. Àwọn èrò ní.
Ẹ dúró, ẹ lóòótọ́ ẹ gba tẹ́ǹtì èrò dà lórí àga. Ẹ ṣé kí n wọlé lọ kí n lọ máa pè wọ́n jáde wípé mo fẹ́ ṣe sẹ́nitọ̀ lẹ́lẹ́kejì? Ẹ ṣé tó bá gba tiwa wọn ní wà lórí àga? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ Mr. Benson, you didn't say anything again.
Kò kí n ṣe fọ́ọ̀tì mi sà, gbogbo ẹ mẹ́lìdà gbogbo ẹ náà mo explain fún woman yìí náà.
But kí lẹ́ ń turn everything into? Ah.
Hello sir.
Hello, how are you?
Mo wà okay.
Are you sure?
Orúkọ mi ni Túnjí Babalọ́lá.
Túnjí Babalọ́lá, what can I do for you?
Sir. Ọmọ ìlú ni èmi náà. Ẹ̀jẹ̀ kújọ́ mẹ́ta. Wọ́n ní àpò tẹ́ ẹ gbé dání. Wọ́n ní ṣé bẹ́ẹ̀ lẹ kọ́ hospital tí ẹ promise wa ní ọdún kẹrin sí. Àbí ilé ìwé tí ẹ fẹ́ ṣe fún wa. Ilé ìwé tí ẹ ní ẹ fẹ́ ṣe fún wa.
Mr. Túnjí Babalọ́lá.
Bàbá mo ṣì ń bọ̀. Àbẹ́lẹ̀ jẹ́ bí ọ̀nà geere tí ẹ promise wa bí ọdún kẹrin sẹ́yìn. Ṣé wá rí? Ẹ má wọlé jàǹpátá. Èmi á lọ jíṣẹ́ fún àwọn èèyàn mi pé tọ́. Ọ̀nàrẹ́bù wa o, Chief Adémọ́lá Babalọ́lá o. Wọ́n tún gbé àǹkárá wa ká lò fún ọdún 4.
Ṣé iṣẹ́ tí wọ́n rán ènìyàn sí mi?
Ẹ má wulẹ̀ jàǹpátá bàbá, màá lọ jíṣẹ́ yín fún wọn.
Bẹ́ẹ̀ ó mú wa.
Yes! Come on! Irú orin yẹn dáadáa wo ni? Mr. Benson, can you see yourself?
My leader,
Woman leader, you see what is happening? Eh?
ẹ dẹ̀ sọ̀rọ̀.
Kò yé mi.
Okay.
I am sure that you were watching and laughing while I made a fool of myself. Now you are going to repeat that laughter.
Easy. Mr. Benjamin, this is not all about you.
Okay, Chief. Now, gentlemen, who are your sponsors? Where now did you get all the military tactics and equipment that you use for your operations?
My IG,
Chief?
please at least give them a chance to talk.
Chief, they will talk. In fact, they will sing by the time I set fire to their buttocks.
Now, Fred, can you sign this document so that you can regain your freedom?
Stop wasting your time, Chief. We are not going to sign that statement. We are no terrorists. And Simisola Olubo is not our leader.
Oh, Chief, just give me an hour to deal with these criminals.
Now call in your boys.
Very well.
Boy, hey, ó fine bí.
Mm.
Ó ga, ó síngbọnlẹ̀, ó gbé.
So where do you want to put your...
My phone. Who is calling you?
I have no idea. Hello?
Good. It's about Fred and Jibola.
Who did you say you are again?
Don't talk. Just say mm for yes and mm for no. You got it right? Good. I was the one that called Fred at Arolu village, telling him and Jibola to leave. You are there with them. Good. Now listen. Can you please manage yourself to travel for about half an hour tomorrow?
Now, listen. Okay. Please, can you manage to travel without your bodyguards for about half a day tomorrow? Good. Now, listen to me. Listen to me. We need your help. You need to get Fred and Jibola out of that place. Call Shewa by 8 o'clock tomorrow morning. She will tell you who I am and where to meet me. Right? Good. We'll see tomorrow.
Hey, look up! Tell me what your name is, or else I won't hesitate to RIP your head off your neck. Do you think I'm joking here? Speak or I shoot!
Who's there? Hey, welcome, man. Should I put the big gate for you to come in?
Never mind.
Speak or I shoot! Hey, guys, lower your weapons. Lower your weapons, please. Simisola, what are you doing here? Oh, you've come to save your man, right?
Akinola Balogun. So you're the brain behind this kidnap. But I thought your father was the only... Never mind.
My father? You know my father can go under any name. But remember, whatever label you put on my father must be pasted on President Olubo as well. So get that right.
Anyway, whether you say I'm here for my man or not, I'm here to secure these men's release. And by the way, you and I don't belong together.
Simisola,
Stay back.
you know how much I love you. You can't do this to me. You can't leave me for this non-entity.
Non-entity? No, Akinola. He's a hero. Anyway, habit is a function of the senses. But love is from the heart. Two hearts beating together for one purpose.
Simisola, so you never had your heart on us?
Purpose, Akinola. Purpose. I never had that with you. See, we never had any greater dream other than getting married and being seen as a power couple. And that does not make sense to me.
No, come on, Simisola, you can't do this to me.
Stay back!
Drop your weapon! Quick now! Drop it gently!
Drop it.
Your hands up!
You try to move, I'll blow your head.
Now if you do anything there, I blow off your head. Now stand! Gently. Gently move it. Turn around now. Turn around. Turn around.
Well, gentlemen, it will appear that my daughter has sold your group not only to majority of our country people, but also to me. I congratulate you.
Thank you, sir.
Oh, thank you, sir.
Thank you, sir.
Congratulate you, yes. I've heard about you, Mr. Knapp.
Yes, sir.
Mr. Knapp, former Army colonel who was dismissed because of what we later found out to be trumped up charges of a phantom coup.
Yes, sir.
You went into business, you are doing well, and despite what the country did to you, you still found it within yourself to help these young ones. And you have helped them to make an impact, not only on me, but also on the polity. And that in itself is very good.
Thank you, sir.
Yes. So, before I make it public, let me congratulate you because we are going to reinstate Colonel Kenneth Okonkwo, and he's going to be the new DG of the DSS.
Thank you, sir.
Congratulations.
Thank you, sir.
Congratulations.
Oh, thank you, sir.
Thank you, sir.
Congratulations. Well, your job is cut out for you. You are going to help the Electoral Commission to deliver a free, fair, and safe election.
No problem about that.
Yeah, but don't get it wrong. With me, nobody is above the law. You saw what I did when the police were trying to manipulate the Balogun thing.
Of course. Yes.
Yeah.
Oh, sorry, sir.
Yeah, thank you. Well, right now, it's only, I think, Akinola and a few bad cops are in custody. So, your job is well cut out for you.
Thank you, sir.
Once again, I congratulate you.
Thank you, sir.
Thank you, sir.
Thank you, Your Excellency.
Thank you, sir.
Thank you.
You're welcome.
Thank you, sir.
So, gentlemen.
Thank you so much, sir.
Yeah. Congratulations.
Thank you, Dad.
Yeah.
All right, sir.
No, you stay behind.
Okay.
Yes. So, what is it that I need to know that is between you and this boy, Fred?
What?
Anything?
I don't know what you're talking about.
Really?
Dad, don't mind her.
Hmm?
She knows.
Ah.
She knows.
So, Atilola knows.
That's Lola.
Kini, you know.
No, that's okay, that's okay. That's okay. When the time comes, I will know. But right now, I just need to tell you both that now that we're in the same group and we have the same objective, it's going to be very easy to get your mother to come into the fray.
Mm-hmm.
Yes.
But right now, I'm so very proud of you.
Oh.
Mm.
Yes, I'm very proud that I have you.
Love you, Daddy.
I love you.
I love you. I love you too.
Mm. So you, Slay Queen.
Kini.
I'll see you.
Sana.
Hello? Hello? Yeah. Sunglasses 2 to AK337. Confirming that the vultures has arrived. Over.
Àti ẹ̀rí nǹkan tá a fi sí.
Ǹjẹ́ fẹ́ mu lọ lé ni?
Yes, for you. Why? What do you think wins election in this country? Big English? Oh, Dr. Agba. It's big money. See. Yes, so, walai.
But this is absurd. Are you trying to bribe me to step down for your party's candidate?
No, Dr. Agba, we are just paying you for you to cooperate with us. Chicken now. That's it. Beg.
Cooperate, huh?
Yeah, everybody stay where you are.
Yes, now.
You're under arrest. Dr. Agba, you're free.
Thank you.
Stand up.
Mr. Man, please stand up.
Stand up.
Over what?
Subhanallah.
Please stand up.
Stand up.
You are under arrest.
Why are you arresting us?
Why?
It will do you a lot of good to go
No, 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 no. This is not
Please move.
with me.
good. Ah!
Keep moving, madam.
Hey, Subhanallah.
Pick the bag up.
Hey.
Take it. Take it up. Move.
Thank you.
The Aruguna Electoral Commission has declared Dr. Mrs. Bibi Agba the winner of the presidential election held on the 15th of August. With this declaration, Dr. Mrs. Agba becomes the first female president to be elected in the Federal Republic of Aruguna.
I salute the courage of the youth and the women of Aruguna for their determination and strength that snatched the levers of political authority from the hands of the old folk. I will entrench competitive federalism where every region will be able to successfully harness the resources it has for a revolutionary development. This is the only route to banish youth unemployment and end endemic poverty forever in our nation.
In another development, President Nathaniel Olubo has directed the police to arrest some key members of the current ruling party for various offenses. Top on the list is Chief Balogun, Mr. Fix-It of the ruling party. Chief Balogun is alleged to be engaged in drug trafficking, gun running, kidnapping, contract funds diversion, bribery, manipulation of elections, vote buying, and assassination of political opponents. Other affected politicians are Chief Yagaz, national chairman of the ruling party, Ajia Bature, national women leader, Igwe Barnabas Njoku, party financier, Alhaji Yaya Alhaji, deputy national chairman, Mr. Akinola Balogun, a musician and first son of Chief Balogun. We shall update you with more details.
So no one is indispensable. Kò sí mi lájọ àjọ òkun, èèyàn kan ń tanra ẹni. I see. Now I realize there is no armor against fate.
Wake up, youth, wake up. Don't let them deceive you with their money and empty promises to snatch a ballot box.
Election process.
Wake up, wake up. Youth, wake up today. Tomorrow starts today. With positive intention. It's creative imagination to rebuild our nation.
Wake up. Ah, youth, wake up. Yeah, you are the majority. That's your identity. Never again, never again. Allow vanity, oh, to see your destiny. Destiny, ah, yeah.
Wake up, wake up. Come on, let's wake up. Youth, wake up today. Tomorrow starts today. With positive intention. Àwa ọ̀dọ́ ìwòyí, ká ló mọ àtòyé wa. Ká parapọ̀ láti túnlẹ̀ wa ṣe torí ọjọ́ ọ̀la wa.
Wake up, wake up, wake up, wake up. Youth, wake up. Don't let them deceive you with their empty promises. Don't let them deceive you with the empty promises. Don't let